Ètò ìdáná ìgbéyàwó pàápàá nílẹ̀ káàárọ̀-oòjíire máa ń bu ọlá àti iyì fún àwọn tọkọ-taya pẹ̀lú àwọn òbí wọn. Fún ìdí èyí, ẹbí, ọ̀rẹ́ pẹ̀lú àwọn afẹ́nifẹ́re Roland pẹ̀lú Christy kóra jọ pọ̀ láti ṣalábàápín níbi ìdáná wọn. Nínú ìwàásù rẹ̀ níbi ayẹyẹ ọ̀hún, Oníwàásù Abíọ́lá Adékúnlé ṣàpèjúwe ìgbéyàwó gẹ́gẹ́ bíi àgbékalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ó sọ síwájú pé kí ìgbéyàwó tó lè fi ẹsẹ̀ múlẹ̀ daindain, ọkọ àti ìyàwó ní láti bu ọlá fún ara wọn. Àwọn mìíràn níbi ayẹyẹ ọ̀hún rọ tọkọ-taya láti ní ìpinnu àti pé kí wọ́n fi Ọlọ́run ṣàkọ́kọ́.
Wọ́n fi Ọlọ́run síwájú ní gbogbo nǹkan tó wọ́n máa ṣe.
Kí wọ́n mọwọ́ ara wọn, fi ìfẹ́ bá ara wọn lò.
Àti ìyàwó ni pé kí wọ́n máa gbé ní ìrẹ́pọ̀.
Àmọ̀ràn mi fún ọkọ àtìyàwó ni pé kó kọ́kọ́ fi Ọlọ́run ṣe ìpìlẹ̀ ilé wọn.
Kọ́ mú ara wọn bí nǹkan.
Ìgbàkigbà tí ọ̀kan lára wọn bá ṣẹ̀ ọ̀kan, kí wọ́n pera wọn jókòó, kí wọ́n sì jẹ́ kí ẹni tó ṣẹra wọn kó mọ̀ pé ó ṣẹ̀ òun.
Ọkọ àti aya wọn kò ṣàì fi ìdùnnú wọn hàn.
Ó jẹ́ ọkùnrin alálàáfíà, kò fẹ́ wàhálà bẹ́ẹ̀ ṣe rí yẹn.
Àwọn ètò tó wáyé níbi ayẹyẹ ìgbéyàwó ọ̀hún la ti rí bíbu ọwọ́ lu ìwé-ẹ̀rí ìgbéyàwó, gígé àkàrà òyìnbó. Láti ìlú Ọ̀yọ́, Fúnkẹ́ Àmọ̀lé ló ń jábọ̀ fún iléeṣẹ́ NTA.